Sà, a ti gbọ́jà. So ibi tá a ti ń gbé bọ̀ làwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní chase wa, ibẹ̀ la ti lose ọjà ẹ̀ sà.
Ìran ajá wo lẹ gbọ́ tó ń bẹ́kùn lájọṣepọ̀? Lórí wíṣì ẹ̀, ẹ tún lo mákà.
Sẹ́ńsọ̀ tí wọ́n ń bá káàkiri àwa ti ṣe kọjá.
Kò jẹ́ kó le tó yìí náà.
Ṣé mo lè sọ̀rọ̀ sá?
Kó rò ó kó tó sọ, torí ó lè la ikú lọ.
Ó ti late torí bí mo ṣe wà ẹ̀, ẹ̀jẹ̀ ojú ni mo wà.
Ìtàlù pẹ̀lú jẹjẹ ti tó o.
Wọ́n sọrú ẹ̀ mọ́.
No, no, sir. Say something. No, no, no.
Mo sọ fún mo ní jẹjẹ ìgbẹ́ ńlá tó ń dẹ́rù bá pò ní.
Ṣé ẹ ti rí ọjà mi?
Òun náà láyé wà, gbogbo àwọn boys wa ń ta.
Sorry! Come! Go and delete desire.
Come on, shoe get size o, òkìkà get quality o.
Yeah!